Ah, ọmọ Yorùbá, ọmọ Oòduà, wọ́n ti fẹ́ kó bá Ààrẹ Gani Adams. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ah, kí ló táwọn ọmọ Yorùbá kọ́kọ́ wà báyìí ná? Kẹ̀yìn ìyá àti bàbá wa nílé lóko lájò, àwa tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ la nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ jẹ́ ká pín fídíò yìí kó jáde tààrà. Ẹ jẹ́ ká send fídíò fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. Mo fẹ́ play, àjọ fẹ́ analyze fídíò kan. Kábíyèsí Elédùmarè, ṣé lórí pé a fẹ́ jẹ yìí náà? Ṣé lórí pé à ń wá unnecessary recognition? Àbí kí la fẹ́ sọ pé nǹkan báyìí torí ẹ̀ ṣẹlẹ̀? Kí ló lè fa irú nǹkan báyìí? Ṣé recognition lẹ̀ ń wá ni? Owó lẹ̀ ń wá ni? Agbára lẹ̀ ń wá ni? Ipò lẹ̀ ń wá ni? Kí ló lè tó yìí? Ẹni tí ò tiẹ̀ mọ̀ bóyá wà láyé. Kábíyèsí Elédùmarè, nígbà tí mo rí fídíò yìí, mo rẹ́rìn-ín músẹ́ torí kò jọ èmi lójú. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé bàbá mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọn ò kì í ṣe elébi, wọn ṣe fáìn bàrà, wọn ò dẹ̀ kì í gbàjọ káàkiri. Ó mà ṣe o, bàbá yìí kò bá má jẹ́ ẹ̀yìn, ah, kò bá má jẹ́ ẹ̀yìn. Ẹ̀yin tó tún wá jẹ́ gan ẹ̀ tí wàá mọ tẹ̀ ń sọ. Ṣé ọ̀rọ̀ yẹn ní káwa ọmọ Yorùbá ká fàyàn wálẹ̀ tàbí ká dá wàhálà lẹ̀ ká tó déèyàn ni? Kò dìgbà tí ẹ bá já Olóyè Sunday Igboho wálẹ̀ kẹ́yìn náà tó jẹ́yàn. Kábọ̀ sí bọ̀ sí ẹ̀yin fúnra yín mọ̀ pé mẹ́tàlá yóò tó láti fàgbó wálẹ̀, torí pé kí ni? Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ló wà lẹ́yìn bàbá wa Olóyè Sunday Igboho. Olóyè Sunday Igboho dẹ̀ fìgbà kankan fìyájú sáwọn balẹ̀ Yorùbá. Olóyè Sunday Igboho kì í ṣe ẹni tó máa ń ṣe notice me. Ah! Olóyè Sunday Igboho kì í tọrọ àpọ́nlé. Olóyè Sunday Igboho wọn kì í wọn ṣọmọjú ọ̀rọ̀ lárí. As a matter of fact, owó kọ́ lolóyè Sunday Igboho wà tí wọ́n fi dìde fúnlẹ̀ Yorùbá. Owó kọ́ ló wá, ipò kọ́ ló wá, agbára kọ́ ni wọ́n wá. Ah! Atótilétọ̀ ni wọ́n. Omi ti kún sínú àgbá wọn, ó ti kún dẹ́mdẹ́m. Fọwọ́ Yorùbá Nation tó ṣẹlẹ̀, bí bá ṣe sọ Yorùbá yẹn bá mi gba èèyàn wa, inú bí mi, inú bí mi. Mò ń gbìyànjú àti control ara mi. Gbogbo ara ti máa rí fídíò sọ lẹ́nu kan, àṣírí tó wà bẹ́ẹ̀ lèmi fẹ́ tú fún yín yìí. Eléyìí tèmi lẹ́bẹ̀ẹ́ ṣe àsọgbé ni, torí pé kí ni? Àgbàlagbà tó bá ti sọ àgbàdo mọ́dì, á sọra ẹ̀ di ẹgbẹ́ adìyẹ, á sọra ẹ̀ di ẹgbẹ́ gbogbo tó ń fẹnu ṣàgbàdo káàkiri. Àbà, kí ló dé? Kí lọ́mọ Adéyẹmọ ṣe fún yín tẹ́ fi rò wípé gbogbo nǹkan tí ó tọ́ sí wọn rèé? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí n sáré kí n bẹ̀rẹ̀ sí ní play fídíò yìí. A jọ fẹ́ analyse ẹ̀ papọ̀ ni, a jọ analyse ẹ̀ ni. Àwọn àṣírí ńlá kan dẹ̀ wà nídìí ọ̀rọ̀ yìí tó yẹ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí wọn ò sọ jáde. Jẹ́jẹ́ wa la jókòó. Ẹni bá ti ta sórí Sunday Igboho, ó ti ta sí gbogbo ilẹ̀ Yorùbá. Àṣírí tó wà ńbẹ̀ nìyẹn. Ìwọ tó bá ta sí bàbá Akíntóyè anyhow, ó ti ta sáwọn ọmọ Yorùbá. Ìwọ tó bá ta sí Àkànbí Yágbóyájù, president Yorùbá World Media, ìwọ tó bá bẹ́ sí Àṣàkẹ́ TV Show, ó ti bẹ́ sí ọmọ Yorùbá. Ìwọ tó bá bẹ́ sí bàbá mi Gani Alágbàlá, Ìyá wa Kentos, ìyá wa Queen Ara, Prince Albert Olúṣọlá, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà, ọ̀fọ̀rọ̀ ọmọ Yorùbá ṣe ní. Bẹ́ẹ̀ ni bàbá wa Olúṣọlá, wọ́n kúrò ní ẹjẹ́ ká tan náà wò. Àwọn èèyàn gidi ló ń tẹ̀lé bàbá mi olóyè Sunday Igboho. Àwọn tó nífọ̀ tó lè kọ́ná, wọ́n ń tẹ̀lé olóyè Sunday Igboho nítorí wípé wọ́n mọ̀ pé orí òdodo ni bàbá wa wà. Olóyè Sunday Igboho ò lè wówó kiri. Kí ló wá tá ń bí ní gbogbo ẹjọ́ tẹ̀ ń wò yìí? Ẹ ṣé ó mà ṣe o, ẹ lè trend ládàárúkọ olóyè Sunday Igboho ni? Ṣé ẹ lè sọ̀rọ̀ ni? Ẹ ti mọ̀ páwọn èèyàn fún yín látẹ̀sán lẹ́yìn ìgbà tẹ́ ọkọ̀ parabolate náà. Ẹ original ìdí tẹ́ ṣe wá jáde gangan, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń polówó United States of Nigeria. Ṣèbí kan tẹ́ fẹ́ polówó nìyẹn? Ẹ ṣèbí kan ṣèbí fẹ́ polówó ara yín ni tẹ́ fi wá kọ́ fi gbogbo yẹn síwájú. Gbogbo tẹ́ ṣe yẹn, ó jẹ́ ká rí pé ẹ̀ ń ṣe bí ọmọ kékeré. Ohun tó yẹ káwọn ọmọ kékeré máa ṣe kẹ́ bá wa wí, òun lẹ ṣe yẹn. Respect is not demanded for. You don't demand for respect. You don't demand for honour. Bóyá bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣàgbọ́n ti rí ohun tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́nìí ni wọ́n ṣe ṣàwọn nǹkan tí wọ́n ṣe yẹn. Mo máa sọ nǹkan tó ń dùn bàbá yìí fún yín. Yà ohun tó ń dùn wọ́n, ohun tó lè Sunday Ìgbòho ṣe tó ń dùn wọ́n, máa sọ fún yín. Èmi ọmọ yín Mass B TV, mo sọ bẹ́ẹ̀ fún yín. Gbogbo ara mọ máa yìí tó máa ń pe àwọn ní prophet, bóyá prophet ẹ ẹ ẹ ẹ kíní kan lọ́sà, èmi ò mọ̀ wọ́n rí, kò kàn mí. Bàbá yìí jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan, ṣùgbọ́n inú mi dùn pé orí platform tí wọ́n gangan tí wọ́n ti sọ, àwọn èèyàn ti jẹ́ kó mọ́ ọ́ ti fi wọ́n síbi tó belong sí. Negative comment nípa wọn ló kún bẹ́ẹ̀ bám. Ìyẹn nìkan kan ti disqualify gbọ̀rọ̀ tẹ́ sọ. Ká máa sọ pé àwa àtàdé, àwa tá wà nídìí Yorùbá Nation, tá jẹ́ frontline media. Lóòótọ́, bí mo ṣe ń sọ̀rọ̀ nípa yín, mo ń promote yín ni, ṣùgbọ́n àwa fẹ́ jẹ́ kó ọmọ Yorùbá mọ irú èèyàn tẹ́ jẹ́ ni. Bóyá Prophet Ọlágúnjú àbí kọ̀ọ̀kan ni wọ́n pera wọn. Gbogbo àwọn pásítọ̀ táwa mọ̀, wọn ò ń sọ̀rọ̀ báyìí. Àwọn pásítọ̀ gidi táwa mọ̀ tó rí nǹkan jẹ, wọn kì í sọ̀rọ̀ báyìí. Yà àwọn bàbá wa lẹ Yorùbá gan sọ, wọ́n ní ìjà tí Yorùbá lè parí, èèyàn tún gbọ́dọ̀ máa rú sí i. Ààrẹ Gani Adams, ọ̀tá yín ni bàbá yìí. Gbogbo àwa ọmọ Yorùbá ti bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀yìn àtúnlé Sunday Igboho. Ẹ́ ṣé ká sọ pé kò dùn mọ́ wọn nú ni tí wọ́n tún fi wú eléyìí síta now? Ẹ ká jọ gbọ́ irọ́ tí wọ́n pa, kí mi wá tú àwọn àṣírí tó wà nídìí ẹ̀ fún yín.
Àti pé ilẹ̀ Yorùbá tó méjì, àwọn kan wà lẹ́yìn Sunday Igboho, àwọn kan wà lẹ́yìn Gani Adams, tí wọ́n ṣe ń jà nìyẹn.
Àwọn Rúṣídá.
Àwọn olùsídá no, ṣé wà lè ṣe gbá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fà á sí.
Sunday Igboho, àwọn kan wà lẹ́yìn Gani Adams, tí wọ́n ṣe ń jà nìyẹn.
Àwọn Rúṣídá.
Àwọn olùsídá no, ṣé wà lè.
Wọn kì í ṣe rúsídá. Ẹni tó bá wọn oníkálukú ló lè tẹ̀lé. We are all entitled to our opinion. Freedom to right to association wà now. I have the right to associate with whosoever I want to associate with. Ẹni tó bá wù mí ni mo lè tẹ̀lé. Ó lè dọ̀la kí n sọ pé ọmọ olóyè Sunday Igboho ló kù mí lọ́wọ́ tẹ̀lé. Ọmọ wọn tó bínú wọn kò pẹ́ anybody. Ó lè dọ̀la kí n sọ pé ọmọ wọn obìnrin ni mo fẹ́ máa tẹ̀lé, kò kàn mí. Ó ṣàti jẹ́ ilé Adéyẹmọ, ó ti tán. Ah, kí lẹ fi ń ṣeré yìí?
Ṣe báyìí.
Má ṣe o.
Gani Adams wà formidable. Wọ́n jọ
Ṣé ń gbọ́? Ààrẹ Gani Adams wà formidable. Ẹni tó pera ẹ̀ léyìn Ọlọ́run, ẹ gbọ́rọ̀ tí wọ́n ń sọ. So Ìgbòho ní òwò àkíní ẹ kí ló tẹ́ pé àwọn èèyàn wa, àwọn tó bá jẹ́ nǹkan kan ló máa ń dá nǹkan rú báyìí.
Tẹ bá fẹ́ báyàn ṣe, tó bá lóun ò bá yín ṣe, kò jẹ́ kó dogun, kò jẹ́ kó dogun. Ẹ já máa gbọ́ lọ.
Dẹ́kun náà dẹ́kun sílẹ̀ ni.
Irọ́ lẹ pa. Ọmọ ọdún mélòó láàrẹ Gani Adams nígbà tó dáná dé kó sílẹ̀? Bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, irọ́ ni.
Tinubu àwọn Gani Adams wà popular gan.
Ta ló sọ pé wọn ò popular? Mi ò rò pé lọ́mọ, mi ò rò pé ní media Yorùbá Nation kọ̀ọ̀kan tó ever sọ pé ààrẹ Gani Adams ò popular. Ẹ̀yin náà, ẹ wo jágbàlagbà ń sọ, ẹ wo tó ń sọ nígboro ẹnu. Gbogbo ayé ló mọ̀ pé ààrẹ Gani Adams popular. Tí wọn bá popular, àwa ìṣe máa dárúkọ wọn ni. Èèyàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹni ó má popular. Tó bá tún fẹ́ popular ńkọ́? Gbogbo tẹ́ ẹ̀ sọ yẹn off ni.
Gani Adams tó wẹ̀ kí.
Àwa rò pé fẹ́ so ayé mọ́ ààrẹ Gani Adams ni. A dẹ̀ mọ àwọn ọmọ tó ń tẹ̀lé bàbá wa ààrẹ Gani Adams. Bàbá ni wọ́n nílẹ̀ Yorùbá. Ẹni tó bá ti tó bíyàn lọ, bàbá èèyàn ni. Kódà ẹni tó bá ti jùyàn lọ gbọ̀rọ̀gbọ̀rọ̀, bàbá èèyàn ni. Kò sí kankan bẹ́ẹ̀, kò rújú rárá. Ìhàn ìnà ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá la wà yìí, ilẹ̀ Yorùbá níyà yín.
Ṣe ẹran nínú bẹ́ẹ̀. Sunday Igboho náà kì í ṣe ẹran nínú.
Ta ló sọ pé ẹran rírọ̀ ni ààrẹ Gani Adams? Táwọn ọmọ Yorùbá bá rí wọn ní ẹran rírọ̀ tàbí tá bá wọ̀ pé ẹran rírọ̀ ni wọ́n, á ní máa pè wọ́n láti bó tètè bá pè wọ́n mọ́ nísìn, á ní máa pè wọ́n láti bẹ̀rẹ̀ pé kọ́ wá gbèjà wa. A rí wọn ní ìyá alágbára èèyàn ni. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, àwọn àgbààgbà Yorùbá gidi táwa mọ̀, wọ́n ń jèkuru kó tán láwo, ẹ̀yìn tún gbọ́wọ́ ẹ̀ sí. Ó dùn mí gan pé ààrẹ Gani Adams lè lọ́rọ̀ yìí, ẹ̀ bá lọ mọ́ra yín. Mo lè wá wá tú àwọn àṣírí yín kọ̀ọ̀kan nígbà yìí.
Ọ̀gá ni
Ẹ wá jáde pé ọmọ pa.
Ọ̀gá ẹ̀ka náà. Gani Adams tó wẹ̀ kì í ṣe ẹran nínú bẹ́ẹ̀. Sunday Igboho náà kì í ṣe ẹran nínú. Ṣùgbọ́n ọ̀gá ni Gani Adams jẹ́ fún Sunday Igboho.
Ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, bàbá, ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Kápẹ́ńtà lọ́kọ́ wọn ni àbí mẹkáníìkì àbí télọ̀? Ẹ yẹ wa mo ó níbi tí mò ń gbọ́rọ̀ yìí lọ. Iṣẹ́ kápẹ́ńtà làárẹ̀ Gani Adams kọ́ olóyè Sunday Igboho ni, àbí iṣẹ́ mẹkáníìkì, àbí télọ̀, àbí wọ́n kọ́ bọ́ ṣe gẹrun tó fi jọ̀gá wọn? Gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho respect ààrẹ Gani Adams. Ẹ̀yin kọ́ lẹ máa sọ fáwa pé ọ̀gá ni olóyè ní ààrẹ Gani Adams jẹ́ sí Sunday Igboho. Olúwa mi ò bẹ́ nìkan jà, Ìgbòho ò bẹ́ nìkan jà, Ìgbòho kí gbogbo lé. Ìgbòho ò bẹ́ nìkan jà, Ìgbòho kí gbogbo lé. Májàsọ́lá ò bẹ́ nìkan kan jà, májà kí gbogbo lé. Májàsọ́lá ò bẹ́ nìkan jà, májà kí gbogbo lé. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí nísìnyí, olóyè Sunday Igboho mọ̀ pé ẹ ṣì wà láyé àbẹ́sì láyé. That is one thing. Ẹni tí ò rí yín, ẹ ṣàfẹ́ gbogbo yín ṣàfẹ́ trend. Ẹ ti wá jẹ tán o.
Ẹgbà bí ẹ̀, I have no apology to render to anybody. Ọ̀gá ni Gani Adams.
Ta ló ń bí yín ní gbogbo wọn ọ̀ràn tẹ̀ ń wí? Ta ló ń bí yín? Ẹ̀yin lẹ fẹ́ sọ fún wa pé ẹja ló wà ní sardine ni. Ohun tó lóye Sunday Igboho ṣe fún yín tẹ fi ń bínú sódì sí, máa sọ, gbogbo ayé ló máa gbọ́. Kí ló ṣe yín o? Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fa olóyè mọ́ra, tọ́jọ́ rọ́ọ̀bù tó ṣe kínní kan, ọmọ kan tí wọ́n ṣe, àbí wọn ò rí ààrẹ Gani Adams nílẹ̀ ní kí ọmọ Yorùbá tó ránṣẹ́ sólóyè Sunday Igboho ni, àbí kí tẹ̀lé ń wí lẹ́nu tí ò ṣe gbọ́ sí?
Sunday Ìgbòho ní gbogbo ọjọ́. Ìgbà tí Gani Adams jáde, Sunday Igboho ti jáde ni. Ọ̀rọ̀ tó kàṣẹ ẹni pé ohun gbogbo ní ìgbà.
Ẹ bọ́lẹ̀.
Ìgbà. Ọ̀gá Ẹgbà bí ẹ̀, I have no apology to render to anybody.
Ẹ máa gbọ́.
Ọ̀gá ni Gani Adams
Ẹ máa
jẹ́ fún Sunday Ìgbòho ní gbogbo ọjọ́.
Yẹ̀yẹ́.
Ìgbà tí Gani Adams jáde, Sunday Igboho ti jáde ni.
Ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀.
1996, 97, 98 ní olóyè Sunday Igboho jagun ní Mọdákẹ́kẹ́. Bẹ́ẹ̀ mo ogun tààrà, gbogbo ayé ló mọ̀ náà. Àsìkò tẹ́yìn sọ pé Gani Adams wọ́n sí gírètì káàkiri yẹn ẹ́, àsìkò yẹn olóyè Sunday Igboho ti ń jagun lẹ̀ Yorùbá. Ojú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ lọ́wọ́ àgbà yẹn tí gbogbo ayé mọ̀ pé tó confam tó ọ̀rọ̀ ogun yàtọ̀ sí ìjà abẹ́lé. Ah, ogun ó yàtọ̀ sí ìjà ẹ wọ́n bá yàwó ọmọọṣẹ́ mi sùn, ẹ wọ́n mú ẹnìkan tó bá yàwó níyàwó sùn, ẹ mo gbà yàwó ọ̀rẹ́ mi, mo ṣe kinní kan. Ohun tó lè Sunday Igboho gbé dání ju gbogbo nǹkan bẹ́ẹ̀ lọ. Ọdún tẹ̀yìn sọ yẹn, ojú ogun olóyè Sunday Igboho wà ní Mọdákẹ́kẹ́. Kódà Ọkà Àkókó, Ondo State, wọ́n tún ránṣẹ́ sí olóyè Sunday Igboho ní around 1997, 98, tó jẹ́ pé nígbà tó gun ilé ogun Fúlàní àtàwọn ará Oǹdó ó le, tó jẹ́ wípé gbogbo àwọn ọmọ ìlú yẹn ní láti arrange láti gbé olóyè Sunday Igboho wọlé, tọ́lẹ̀ yanjú gbogbo ọ̀rọ̀ yẹn tó tọ́ pátápátá ní Ọkà Àkókó. Tó bá jẹ́ ọmọ òpa káwọn Ọlọ́run ti pa àwọn ọmọ Ọkà Àkókó, àwọn tí mo gẹ́ẹ̀tì bí ẹ̀ sá bọ̀, Ògùn, Ondo State ní the same state tí wọ́n ti bí ààrẹ Gani Adams. Àwọn aráàlú yẹn wọ́n ṣe ránṣẹ́ kùn pé ẹ wá o, ogun tí ń jà lù yín o, tó jẹ́ olóyè Sunday Igboho ló ránṣẹ́ sí. Bàbá ẹ, ọ̀rọ̀ ta ti dákẹ́ lórí ẹ̀, ẹ kò tún fẹ́ tigi bọ̀, ẹ fẹ́ wú jáde. Kí ló fẹ́ jèrè yín? Kí ló máa jẹ́ gè nínú ságà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀? Ohun tẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ohun tó ẹ pẹ́ lè ẹ lẹ́mí àti parí ẹ̀ ni. Yá, tó bá jẹ́ pé ẹ fẹ́ di blogger ni, ẹ ṣe wọ́nà míì. Kò sẹ́ni tó máa dín lọ kékeré má become a blogger. Ẹ́ ibi tẹ́ wá yà sí yóò dáa. Ẹ gbè Ìgbòho ṣàìkúkú, kí lẹ fi ń ṣeré?
Ìgbà tí Gani Adams jáde, Sunday Igboho.
Kéèyàn tó máa jẹ́ orúkọ odindi ìlú èyí lẹ pé ní ó yàtọ̀ sí bàbá Èkó, bàbá Ẹ̀gbá, ó yàtọ̀ o. Eléyìí kọ́ dìdì máa pe èèyàn kan ṣo ní Ìgbòho, orúkọ yẹn dẹ̀ mọ́ lórí, kó dẹ̀ forúkọ yẹn star ní gbogbo àgbáyé. Eré lẹ pé ní Olóyè Sunday Igboho máa kọ ẹmu ẹkẹ ẹran bí òrẹ̀ máa kọ ẹmu ẹkẹ ẹran bí òrẹ̀ wá ní. Irú ilẹ̀ máa sọ pé àjànà kọjá, mo rí nǹkan fèrè, ìsọkúsọ ló ń jẹ́ bẹ́ẹ̀. Àjànàkú ò ṣe rí fèrè, ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀. Kí ni mo sọ? Eléyìí wọ́n ní lásán ló jẹ́. Lẹ́yìn eléyìí, à bẹ̀rẹ̀ sí ní fèsì
Ìgbà tiẹ̀ náà, ìgbà Sunday.
Ẹ kẹ máa gbọ́rọ̀ jàkújàkú lẹ́nu àgbàlagbà tàbí bàbá lẹ́nu
I have no apology to render to anybody.
Ta ló bí apology?
Jẹ́ fún Sunday Ìgbòho ní gbogbo ọjọ́.
Lóòótọ́. Ẹ̀yin èèyàn wa, nǹkan tí wọ́n sọ ẹ̀, tó bá dé òótọ́ lọ sọ, ẹ máa kọ sí comment section. Ẹ̀yin tí bàbá olóyè Sunday Igboho, ẹ kọ sí comment section pé bàbá ó gbá lẹ́nu yín. Ẹ̀yin tí bá dẹ̀ jẹ́ tẹ support ààrẹ Gani Adams, ẹ̀yin náà ẹ kọ síbẹ̀ ń pé ààrẹ òun ṣe ẹgbẹ́ Ìgbòho. Ẹ̀yin tẹ support Ìgbòho, ẹ kọ síbẹ̀ ń pé olóyè Sunday Igboho ṣe ẹgbẹ́ ààrẹ. Ṣèbí nǹkan tẹ fẹ́ jẹ́ ká bẹ̀rẹ̀ lílẹ̀. You want us to bring it on, then it's fine.
Ìgbà tí Gani Adams jáde, Sunday Igboho ti jáde ni.
Ó ti jáde. Kódà olóyè Sunday Igboho ti jagun. Mo yẹ sọ lẹ́ẹ̀kan, wọ́n ń jagun Mọdákẹ́kẹ́ lọ́wọ́ ńgbà yẹn. Ẹni tó ń jagun Mọdákẹ́kẹ́ lọ́wọ́, tí wọ́n dẹ̀ tún tí ìlú kan tí wọ́n ṣẹ́ pé kó tún wá gbà wọ́n lẹ̀. Yorùbá Nation kan ló àbí bàbá yóò tiẹ̀ mọ olóyè Sunday Igboho ní tẹ́lẹ̀. Olóyè Sunday Igboho ṣe kọ̀ọ̀kan fún yín, màá dẹ̀ sọ̀kọ yẹn kẹ́ lè mọ̀ wípé àwa Yorùbá Nation á pé pérépéré. Kò sí kan tó sì ní Yorùbá Nation nínú àwọn media ni mo sọ. Striker wà, defender wà, midfielder wà, ẹ́ gbogbo formation yẹn ló pé.
Pátápátá.
Ọ̀rọ̀ tó kàn ṣẹlẹ̀ ni pé ohun gbogbo ní ìgbà.
Ìgbà bá wo, ìgbà bá wo, ẹ sọ pé ẹ kan nígbà ìgbà bá wo. Ẹ mọ̀gbà tó lóye Sunday Igboho tí ń ọ̀tì bọ̀ ni ṣó easy ni látìgbà látàrí ogun Mọdákẹ́kẹ́ kí ló dé sì máa ọ̀tì dì sí i. Ta lẹ fẹ́ fi wé wọn lè Yorùbá náà? Àwọn jagun ẹ kẹ má bínú ìbàbá tó wà lè Yorùbá, jagunjagun pọ̀ lè Yorùbá mọ̀, alágbára pọ̀, ṣùgbọ́n lè Sunday Igboho la rí. Ẹni tá a bá dẹ̀ rí la máa sọ̀rọ̀ ẹ̀. Ìgbà táwọn Fúlàní tó ṣígun tó bẹ̀rẹ̀ sí ní pa wá lógúnlógún, tó ń pa wá lọ́gbọ̀nlọ́gbọ̀n, Ààrẹ Gani Adams wà láyé náà. As a matter of fact, a gbọ́ pé àwọn lọ́kọ́kọ́ lọ sunkún lọ bá. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbà fọlọ́run, ká gbà fẹ́ ẹni tọ́lọ́ bá fi síbẹ̀, ẹ jẹ́ á gbà fún un kí ogun wa náà lè rí tiwa ṣe. Olóyè Sunday Igboho bẹ́ẹ̀ nìkan kọ́ ṣe competition bò ó, ó jìnnà síra wọn.
Ẹ̀gbọ́n ìgbà Sunday Igboho wọ́n ti ń lọ báyìí náà, kò sí bẹ́ẹ̀.
Èdè sọ́ọ̀sì rẹ̀ bá sọ ẹni ọ̀gá ni.
Mo ní mi ní apology to render to anybody. Ọ̀gá ní Ibà Gani Adams jẹ́ fún Sunday Adéyẹmọ Ìgbòho.
Lóòótọ́ fẹ́ o.
Wọ́n gba àwọn èèyàn wa náà ló dìjà sáàárín wọn náà tó jẹ́ pé àwọn bàbá méjì ò ṣe kan.
Action group àbí?
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn náà ni irú ẹ̀ náà, àwọn olórí méjì ta dẹ̀ nígbà yìí lónìí, olórí méjì tó ń gbèjà ọmọ Yorùbá ní ìgbà tó ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ìgbà tí Gani Adams military, ìgbà tí Sunday Igboho civilian.
Ẹ lọ bọ́ ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àtẹ́ ń sọ yẹn, olóyè Sunday Igboho ti di actor tipẹ́tipẹ́. Kódà kí bàbá yìí ṣe mọ olóyè ni o. Ẹ ìgbà táyé Gani Adams ti wọ singlet tó ń ṣe kinní kan, ẹ lè fi riot fi wé ogun. There is difference between riot and war. The difference is clear. The difference is clear.
Méjì, àwọn méjèèjì ní GOC ta nílẹ̀ Yorùbá tí ká lè lọ pé bá ẹgbà wá lọ́dọ̀ wọn. Àwọn Haúsá Fúlàní tó wà ní kò yẹ kó pa ìjà síbẹ̀. Ọ̀nà bí àwọn afẹ́ ti máa jọba ló yẹ kó máa wá. Àwọn supporter Sunday Igboho wọ́n gbèsè yẹn, àwọn supporter Gani Adams wọ́n gbèsè yẹn. Ó dà níbo la fẹ́ kí sí.
Bàbá, ẹ jẹ́ n sọ ọkọ fún yín, ó mà ṣe o. Látàyè báyé lóníkálùkù ti ní supporter. Látàyè báyé lóníkálùkù ní different people with different supporters ti wà. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́yìn náà sọ lẹ́nu, bó tiẹ̀ jẹ́ pé ó níbi tí mo sì ń bá ọ̀rọ̀ yìí lọ kó tó wá di pé ẹ á dé ibẹ̀. Ẹja sáré dé ẹ̀ka ìpolówó ọjà.
Olùsádé ní pẹ̀lú abawọ́ tọ̀lẹ̀tọ̀lẹ̀. Lọ́jọ́ tí iná bá bojú komi ní dákẹ́ ariwo. Ọ̀sẹ̀sẹ̀ rẹ̀ ò gbọdọ̀ tẹ̀lẹ̀ bí ògògò. Bó bá rìn bí ògògò, sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́. Ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀ ló jìgànjìgàn bí ẹkùn. Akọ̀ràbàtà òkúta bàbá aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ayẹrin. Táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀. Olóyè Máyégún Aníkúlápó. Oṣù òórùn sùmàlú ló yẹ kiri ojú oorun. Ogun àkókò rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́. Ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni tàbí àmì ìkórìíra ní bẹ lára rẹ̀. Àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde. Kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì òògùn. Abániyẹ̀ràwọ̀ ẹni wò. Abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ̀, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ. Ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í kórè olóńgbò ní ògún. Ìwọ ló rẹ̀ yóò tá rẹ ló kọ.
Nọ́mbà bàbá Máyégún lẹ ti gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ dira anything spirituality, o fẹ́ tẹ̀fá, o fẹ́ bọfá, o fẹ́ fìdí ẹgbẹ́ lélẹ̀, o fẹ́ bọ ẹgbẹ́, o fẹ́ all sort of spiritual stuffs, ẹ pè wọ́n. Mo máa ń sọ mi ìmọ̀ rí mi rí wọ́n rí, ṣùgbọ́n ìròyìn táwọn èèyàn sọ nípa wọn ló fà á tí a sì fi ń polówó wọn báyìí. Now, kó tó wá di pé a gbàgbé ibi tá à ń bọ́ lọ, ẹ ká máa gbọ́ audio wa lọ.
Ìgbà tí Sunday Igboho Civilian tó yẹ káwọn méjèèjì, àwọn méjèèjì ní GOC ta nílẹ̀ Yorùbá ti ta lọ pé bá pé ẹgbàá wá lọ́dọ̀ àwọn Haúsá Fúlàní tó yẹ wọn lẹ́nu. Kò yẹ kán fa ìjà síbẹ̀, ọ̀nà bí àwọn afẹ́.
Irú yín báyìí náà lẹ̀ ń fàjà. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ jáde. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yìí nísìnyí, sọ̀rọ̀ alálàáfíà ni àbẹ́ ń kí Ìgbòho ni? Gbogbo tẹ́ ẹ̀ ń sọ yìí, ṣé ẹ̀ ń kí oríkì wọn ni? Ṣé dandan ni kẹ́ dárúkọ Ìgbòho tẹ́ bá fẹ́ polówó orúkọ ẹgbẹ́ yín àti kọ̀tẹ́ gbé dání?
Ìjọba ló yẹ kó máa wá. Àwọn supporter Sunday Igboho, wọ́n gbèsè yẹn. Àwọn supporter Gani Adams, wọ́n gbèsè wọn. Ó dà, níbo la fẹ́ kú sí? Ṣé àwọn méjèèjì ṣe Yorùbá ni? Ṣé wọ́n fẹ́ ọ̀fẹ́ lé Gani Adams kó yóò ilẹ̀ Yorùbá? Afẹ́lẹ́ Sunny Adé, Sunny Sunday Igboho kó ilẹ̀ Yorùbá yóò bẹ́ẹ̀ kó ibẹ̀. Àwọn èèyàn, àwọn blogger yìí náà ló ń dá sọ.
Ṣùgbọ́n nítòdodo, akíkanjú ọmọ Yorùbá làwọn méjèèjì.
Àwọn ní káyọ̀ kọ́mọ́nà tí Yorùbá ní. Professor wo ló jáde nígbà Sunday Igboho? Professor wo ló jáde nígbà Gani Adams? Àwọn méjèèjì náà ní.
Gani ò sì sá lọ.
Gani ò sá lọ.
Ló wọ́n fẹ́ dúró tán ni.
Òkàdá tó ó lẹ̀ ní ọ́fíìsì ní gbogbo
Ẹ lọ jókòó, ẹyẹ tọra yín tẹ́tẹ́ kẹrin tá nà ní àníkànnì. Àwọn wo ló ń wá olóyè Sunday Igboho? Àwọn wo ló ń wá ààrẹ Gani Adams? Ẹ̀sùn wo ló ń wá ààrẹ Gani Adams fún? Ẹ̀sùn wo ló ń wá olóyè Sunday Igboho fún? Ẹ sọ kí gbogbo ayé gbọ́. Nígbà tí ààrẹ Gani Adams fẹ́ ń sọ, ẹ mọ iye èrò tó wà lẹ́yìn wọn tí wọ́n jọ lọ káàkiri lọ́tùn lósì. Níjọ́ tó máa mú wọn náà ṣe ẹbí kọ́pà kan ló he wọ́n bí kíní. Ẹ má tọwọ́ bọ̀ wá lẹ́nu ẹ̀yin ibi pípò yìí o. Ẹ má tọwọ́ bọ̀ wá lẹ́nu o. Ṣé kí ni gravity nǹkan tó ń wá ààrẹ Gani Adams fún gbà yẹn? Ṣáwọn ní kìlú pín ni? Ṣé Fúlàní ti rí bọ́ ṣe rí ìgbà yẹn ni? Ẹ mọ tó plan fún wọn ṣá. Ṣé nígbà yẹn, ṣé president ní kó lọ pa wọ́n ni? Ṣé president ní kó tó bá mọ kó pa wọ́n ni? Ẹ mọ ọ́dà tí Buhari give ṣá. Ẹ Ìgbòho tó kàn tó pera ẹ kò lóògùn tí àwọn olórí burúkú kan náà máa ń sọ online. Ẹ kọ ẹ bẹ̀ Ọlọ́run pé ìlàjì kan tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho kó ṣẹlẹ̀ sí yín tọmọtọmọ. Báwo lẹ ṣe máa fi wéra wọn? Ẹ lè máa compare ààrẹ Gani Adams àti olóyè Sunday Igboho. Ó yàtọ̀, ó dẹ̀ jìn síra wọn. Area of specialization oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, yà ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ohun tó dẹ̀ wà lẹ́yìn tó pín ilẹ̀ Yorùbá, territory ilẹ̀ Yorùbá ó tó pín, tí wọ́n á fún oníkálukú iṣẹ́ tiẹ̀ ni. Bóyá ìwọ dibẹ̀ ń bọ̀ dibẹ̀ ń bọ̀ tí wọ́n ìwọ ṣàwọn. Ẹ́ ọmọ Yorùbá, ẹja jára wa o, ẹja jára wa kó tó wá di pé màá play second video. Ẹja sáré dé òkè ọ̀hún.
Láàólá Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá ẹ̀jà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yàdànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ń ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólá Herbal Bitter Tea yóò bá wọ̀ yá ẹ̀jà. Ìṣòro ara yóò kọ́. Láàólá Bitter Tea, òun ni ká ẹ gbẹlura láti wáyé gbòógì Láàólá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +44 742 4527137, tàbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láàólá Bitter Tea, gbẹ̀lura kò rí àtọ̀ bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ káwọn wá ẹyin wa, nọ́mbà Láọlá Bitter Tea nìyẹn. Bọ́ iṣọ́ yẹn bẹ́ẹ̀ náà ṣe gẹ́lẹ́. Now, kó tó di pé máa play fídíò ìtàn tó sì ti máa play ẹ̀ tán, But fẹ́ sáré sọ̀rọ̀ kan fún wa.
Ọmọ ìyá.
Bàbá tẹ̀ ń wò yìí, wọ́n ní ẹ àwọn tí ìgbà tán mú Gani Adams, àwọn yọjú síbẹ̀, ìgbà tán mú Ìgbòho, àwọn yọjú. Ohun tó ń dùn bàbá yìí, ẹ jẹ́ n sọ fún yín.
Ohun tó ń dùn wọ́n ni wípé wọ́n wá olóyè Sunday Igboho lọ àtọmọkùnrin kan, wọn ò jẹ́ kó yí Sunday Igboho, wọ́n lé wọn dànù torí pé wọ́n parọ́ páwọn ní pásítọ̀ Ọbásanjọ́. Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ fún lè. Meanwhile, bàbá wa olóyè Sunday Igboho dẹ̀ mọ àwọn tó jẹ́ pásítọ̀ wọn. Wọ́n parọ́ pé àwọn ní pásítọ̀ Ọbásanjọ́ fún olóyè, torí ẹ̀ ni wọ́n ṣe lé wọn dànù pé ẹni tó pé ẹ̀ níyàn Ọlọ́run tó tún wá ń pariwo báyìí, kó jáde, kó jáde tó bá jẹ́ ọmọ pa.
Ìṣọ̀kan yẹ Yorùbá kó wà lọ́kàn wọn. Àwọn Yorùbá tó fi ajẹyẹ kọ́ wá gbọ́nà láti di pé wọ́n gbà wá kó lóko ẹrú àṣà.
Àwa ló ló ń tẹgbẹ́ dání ẹni ká gbìyànjú ká ní a United States of Nigeria tí àtàwọn tó wà lókè ọ̀yà.
Ibi tó lọ rèé o, tó kọ́ dàpọ̀ tó.
Tí Biafra ò ní ní kò fẹ́ lọ, Yorùbá nation náà lòun ò lè lọ, kò ní máa dúró gbọ́n.
Wọn ò lè lọ ní sọ̀tà ti sọ̀rọ̀ ní ọ̀dún tàkì.
Ṣé ń gbọ́rọ̀ lẹ́nu àgbàlagbà kó máa sọ pé Sultan ti sọ̀rọ̀? So Sultan ló nílẹ̀ Yorùbá, Sultan ló bí egun àwa ọmọ Yorùbá bí tó fi lè jó òun ló máa decide fún wa. You see, kọ́tà ń sọ lélẹ́yìí, these people are not after Yorùbá getting freedom. Àwọn ilé kan káàkiri cruise ni. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀, kẹ máa ní nítorí pé Sultan of Sokoto ti sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó lọ sí mítà àwọn lọ́ba lọ́ba pé Sultan ti pàṣẹ pé authority nìyẹn. Can you imagine? So Fúlàní ló ń direct life àwọn ọmọ Yorùbá. So Fúlàní ló máa sọ̀kan tí àwa Yorùbá máa ṣe fún wa. Fúlàní ló máa sọ fún wa pé a gbọ́dọ̀ dúró sínú Yorùbá nation tipátipá. Come on, come up that. Àwọn òṣèlú Fúlàní lójú gbogbo yín ni Yorùbá nation ṣe máa dúró, gbogbo ti yẹ tọ́lọ́run. Olóyè Sunday Igboho náà sọ, wọ́n sọ̀rọ̀ kan ní palace Onímẹ̀kọ. Wọ́n ní ó lè pẹ́, ó lè yá, ó lè máa rákòrò, tó bá yá á rìn. Tọmọdé bá rákòrò, bóyá bó pẹ́ bóyá ó máa rìn. That is it. So I believe nínú ọ̀rọ̀ tí Sultan of Sokoto sọ ju ọ̀rọ̀ ju tẹ́yìn kan fẹ́ lọ. Ó mà ṣe o. So Sultan Sokoto ló máa dictate.
Wọ́n ní kò sí ẹjọ́ lè break Nàìjíríà. Ṣe bí àwọn ní wà ń bẹ̀, ṣe bí àwọn gómìnà 10 ló wà ń bẹ̀. Ẹ ẹsẹ̀ tí wọ́n máa sì represent ààrẹ Aṣíwájú Tinubu sá.
Ṣé ń gbọ́?
Authority ló sọ̀rọ̀ jẹ́.
Ṣé ń gbọ́? Authority ló sọ̀rọ̀.
Gómìnà 10 ló wà ń bẹ̀.
Can you
Wọ́n lẹ̀ sọ, ó ní ẹni tó bá òbí òun fẹ́ break Nàìjíríà àbáwọn fẹ́ pínlẹ̀ Yorùbá, ó ní ìdílé lè dream.
Ṣé ń gbọ́rọ̀?
Mo tẹ́ ilẹ̀ ìgbéra ní nìyẹn o.
Wọ́n máa ta ti ní pé kò lè ṣeé ṣe, àwọn nígbà tí Yorùbá ìgbókè.
Ṣe rí i pé bàbá yìí ò mọ tí wọ́n ń sọ? Wọ́n ní kò lè ṣe ṣe nígbà táwọn leader, àwọn leader wo lọ pé ìjókòó tó sọ fún yín pé àwọn ò ní jẹ́ kí Yorùbá dá dúró. So bọ́ ṣe ń pa wá ìtẹ́ ẹ̀yìn lọ́rùn. Sultan Sokoto ó ń play game tiẹ̀ ni. Ẹ́ àwọn Fúlàní ń pa wá láti jọ Sultan Sokoto ò yá rí kó stop wọn, kó ṣe gbogbo ẹ̀. So tó tún máa sọ fún wa ni wípé lẹ́yìn tá a ti dákẹ́ tá à ń wò látijọ́ yìí, nǹkan tí Sultan máa sọ fún wa ni wípé ẹ pẹ́pẹ́sẹ́ o, àwa ò lè kúrò ní Nàìjíríà, káwọn Fúlàní lè máa pa wá lọ, àbí? Bàbá, ẹ lówó àkọjẹ ibi ń pa yín.
Ẹ̀wọ̀n memorandum yìí, ẹ fi wọn lójú kámẹ́rà kan rí pé eléyìí tó ń sọ yẹn, èyí ti wà lẹ́nu ẹ̀ tí
Fún tó ṣe fún tó lẹ́kọ̀ọ́ lóyè.
Àwọn àgbẹ̀ dání nìyẹn.
Tó sì ẹ̀kẹ́
Resolution yẹn.
Ṣe
United States of Nigeria.
Ohun tó fẹ́ polówó gangan nìyẹn. Wọ́n mọ̀ pé táwọn bá kọ̀ sọ̀rọ̀ gbùrù, kò sẹ́ni tó máa listen sí wọn. Olóyè Sunday Igboho lé wọn dànù bí ẹran ni. Tẹwàá torí ẹ̀ ń ṣe bálabàla. Má ṣe o, ah, má ṣe o. Ẹ̀yin bo ni Sunday Igboho wà 1997? Wọ́n wà lójú ogun Mọdákẹ́kẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni OPC strong nígbà yẹn, OPC ló yẹ kó parí ìjà Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. Claim gbogbo bẹ ṣe hype tẹ́tẹ́ ẹ wọ́n ní ọmọ ogun all over ogun Nàìjíríà. Kí ló dé tí OPC ò lágbára láti stop ogun tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ ń jà? Ogun táwọn tó lè Sunday Igboho àtàwọn ọmọ Ifẹ̀ tí wọ́n ń jà nígbà yẹn tó gbóná, ogun Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, kò sẹ́ni tó gbọ́ sí.
Ọmọ tí wọ́n ti bí gbà yẹn gan, ó padà gbọ́tọ̀ yẹn. Kílé tó OPC ò ṣe lọ kílé tí wọ́n capture ogun yẹn kọ́ stop ẹ̀? Ìyẹn lè fi máa mọ̀ wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ó jura wọn lọ. No be for mouth. Ògúnládèjì gbọ́. Ìgbòho kọjá wọ́n ní wọ́n ní kí lẹ́ni ṣeré yìí. Olóyè Sunday Ìgbòho dúró de ẹnìkan kó tó fún wọn kọ́ gbàgbé. My father is not after money. Mi sọ pé àyẹ̀wò after owó bọ̀ nǹkan tèmi bá mọ̀ lè máa sọ. Olóyè Sunday Ìgbòho kì í ṣe ẹni tó ń Ọlọ́run á ṣàánú wa, má ṣe o. Tó bá dẹ̀ ń pe gbogbo àwọn prophet sí máì náà dìde. Tó bá ń pè àwọn èèyàn Ọlọ́run, máa yí náà dìde pé èèyàn Ọlọ́run làwọn. Can you imagine? Ẹ wọ̀ àwọn analysis tí wọ́n ṣe tó ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n tiẹ̀ mọ̀ tí wọ́n sọ. Má ṣe o. United States of Nigeria làwọn fẹ́, kíníkan kíníkan. Ẹ wò ó, ìkìlọ̀ lásán leléyìí o. Ìdí tó lè ṣe jẹ́ kìlọ̀ tá a sì fẹ́ ẹ́ńtà yín, ṣe bú yín, ṣe gbogbo ẹ̀ fún yín, kò kọjá wípé torí pé àwa mọ̀ pé ààrẹ Gani Adams ò rán yín níṣẹ́. Ẹ kò fẹ́ dá wàhálà lẹ̀ ni. Ẹ ń wojú rere ààrẹ Gani Adams àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ àwọn tó jọmọ ààrẹ tó pé tó bá sọ̀rọ̀, àmọ̀ pé yes, ọ̀rọ̀ eléyìí àtọ̀dọ̀ ààrẹ rẹ ló ti wá confirm. Ẹ lọ jẹun, kẹ lọ sùn, kẹ lògùn, kẹ sùn. Ẹ lọ jẹun, kẹ lògùn yín dáadáa o.